Àwọn ìwé ìròyìn ojoojúmọ́ ilẹ̀ wa káàkiri Ẹ̀gbá àti ní tìbútòrò orílẹ̀-èdè wa ò sí ń bẹ̀ oníbò náà ti pín kétí tí yín mọ̀ bá a di sí i làwọn ṣe wà ní hàn níkànnì amílẹ̀jẹ̀jẹ̀ nù Alẹ́ Ìyámọ̀yé TV rédíò láti jẹ́ kẹ́ ẹ mọ bó ti ń lọ ojú òhun tó. Bẹ́ẹ̀ ni, ìròyìn ojú òhun tó ní ó mọ̀ dé sí ti gbọ̀nyìn níkànnì Alẹ́ Ìyámọ̀yé TV rédíò ní gbogbo ọjọ́ ọ̀sẹ̀ láti aago 8:30 òwúrọ̀ sí 9 gbẹ̀rẹ̀. Ẹ má mí sí ẹ̀.
Mo dúpẹ́ oore àná lọ́wọ́ yín, mo mọ rírì oore tẹ́ ẹ ṣe fún mi. Ẹ̀ kí la wà fúnra wa fún? Má mẹ́nu bà mọ́, kò tọ́pẹ́. Tọ́pẹ́ yarí, ó ní tòun tọ́pẹ́. Ọpẹ́ ní òun náà kàṣà fi ìmọrírì hàn. Bó o sì gbàgbé láti dúpẹ́ oore lọ́wọ́ wọn, á dùn wọ́n jìnnà. Tó bá ti di Ọlọ́run ni mo ṣoore fún, ẹni tá a ṣoore fún kò dúpẹ́ lọ́wọ́ onítọ̀hún ló máa jẹ́. Ẹ jẹ́ ká dẹ́kun irọ́ pípa, ẹ jẹ́ ká fagilé ìwà àbòsí. Ọlọ́run ni mo ṣoore fún, kí ló fa gbólóhùn yìí? Ọlọ́run ni mo ṣoore fún. Ṣọlọ́run ló ń ṣoore fún wa, àbáwa là ń ṣoore fọlọ́run? Ẹ má sọ bẹ́ẹ̀ mọ́. Ọlọ́run ló ń ṣoore fún ni, a kò tẹ́ni tó ń ṣoore fọlọ́run. Ojú tó níròyìn, ìròyìn lójú tó ní ìkànnì Ìyámọ̀yé TV and Radio nílùú Abẹ́òkúta. A kú ojúmọ́, a kú ojúmọ́, a kú ojúmọ́ mọ́ ọ̀dẹ̀ òdùnbí lágbára Ọlọ́run. Òkèlè wa kàṣẹ̀pọ́n dòǹdẹ̀ fọ́bí àdédùn. Ọládòkè Adéolú lórúkọ tèmi. Èmi lọmọba Gúnlóyè bí òyìnbó ogun lẹ́yìn àgbéṣẹ̀yẹ ọmọ òlọ́ba méjì lóyè. Láì fàkókò ṣòfò, gẹ́gẹ́ bí a ti mọ̀, kókó la kọ́kọ́ máa taari sóde kó tó di pé a máa wọnú kùnkùndùn ìròyìn lóní sàn-án. Kókó àkọ́kọ́ tí mo máa fi ṣíde ńlá bá pàdé nínú ìwé ìròyìn The Punch, níbi tí a ti lè kà níbẹ̀ pé Ilé Ìgbìmọ̀ Aṣòfin ní ìpínlẹ̀ Imo, wọ́n pe àwọn aṣòfin kan padà lẹ́yìn ọdún kan àbọ̀ tí wọ́n ti lé wọn dànù, ṣùgbọ́n nígbẹ̀yìngbẹ̀yìn wọ́n ti tún pè wọ́n padà. Ṣé kárìnkápọ̀ yíyẹ ní yẹni? Ìwé ìròyìn The Punch ló taari ẹ̀ sóde láàárọ̀ òní. Bákan náà, inú ìwé ìròyìn The Punch náà ni mo ṣì wà láàárọ̀ yìí, níbi tí a ti kà á tó sọ pé ẹ máa gbáradì, ẹ máa múra sílẹ̀ ní ìpínlẹ̀ Ògùn, ìpínlẹ̀ Kwara, Ọ̀yọ́, ìpínlẹ̀ Ọ̀ṣun, ìpínlẹ̀ Ògùn, kò ní sí iná mọ̀nàmọ́ná láti oṣù tó ń bọ̀ lọ o. Inú òkùnkùn bírímù bírímù lẹ máa wà. Ọlọ́run ní fi wá sókun. Ta ló sọ eléyìí? Àjọ IBEDC, ìyẹn àjọ tó ń pinná mọ̀nàmọ́ná tó fi ilẹ̀ Ìbàdàn tó fi ṣe bùgbé, àwọn náà ń sọ eléyìí. Kí ló fa sábàbí ọ̀rọ̀ tó fi sọ pé àwọn ìpínlẹ̀ wọ̀nyí pé wọn ò ní rí náà lò? Ẹ gbọ́ láàárọ̀ òní. Bákan náà, eléyìí náà ó ní í ṣe pẹ̀lú iná mọ̀nàmọ́ná o, níbi tí a ti kà á nínú ìwé ìròyìn The Punch náà ni o, tó sọ pé ẹ lọ ṣàwárí ẹ̀, ẹ lọ wò káàkiri gbogbo àgbáyé, ó yàtọ̀ síra wọn o. Pọ́kú lowó ẹ̀ gbà ní iná mọ̀nàmọ́ná ní èyí tí orílẹ̀-èdè Nàìjíríà ń lò. Kódà kò sí irú orílẹ̀-èdè míì náà bẹ́ẹ̀ ní gbogbo àgbáyé tó jẹ́ pé yọ̀tọ̀mì ni wọ́n wà. Pọ́kú lowó ẹ̀ níná tí àwọn ọmọ orílẹ̀-èdè Nàìjíríà ń lò. Ìjọba àpapọ̀ ló ń sọ eléyìí nínú ìwé ìròyìn The Punch. Àkòrí kan náà rèé nínú ìwé ìròyìn The Punch náà ni o, tó ti ń sọ pé ẹ pọ̀ sókè rajà, eégún yóò tún gbọ́dọ̀ ṣẹ́yọ mọ́ o, níbi tá a ti kà á tó sọ pé ẹgbẹ́ òṣèlú NNPP wọ́n lé alága wọn dànù ní ìpínlẹ̀ Ògùn àti ìpínlẹ̀ Delta. Kí ló fa sábàbí? Bí ò bá nídìí, ẹ̀ṣẹ̀ kì í dédé ṣẹ́. Ẹ gbọ́ nínú ìwé ìròyìn The Punch láàárọ̀ òní. Bákan náà, bòjì tún fò fẹ̀rẹ̀ lọ sínú ìwé ìròyìn Vanguard pẹ̀lú àkòrí tó jáde níbẹ̀ tó sọ pé ẹ dáàbò bo àwọn oníròyìn, iṣẹ́ wọn ni wọ́n ṣe o. Ọpẹ́lọpẹ́ wọn tí ò jẹ́ kẹ́wò jábọ́, ọpẹ́lọpẹ́ wọn ló ń jẹ́ ká mọ ohun tó ń lọ nígboro.
Àwọn ìgbìmọ̀ kan, ìyẹn àwọn ẹgbẹ́ méjì ọ̀tọ̀ọ̀tọ̀, àwọn ń pàrọwà sí ìjọba orílẹ̀-èdè Nàìjíríà bẹ́ẹ̀ láàárọ̀ òní. Wọ́n ní ẹ dáàbò bo àwa oníròyìn torí pé iṣẹ́ ìlú là ń ṣe o. Bákan náà, mo tún mú ìwé ìròyìn The Punch padà níbi tí a ti kà tó ń sọ wípé ó mà ṣe o, ní ìpínlẹ̀ Kwara wọ́n rí òkú abiyamọ kan o, òkú tó ń tọ́ ọmọ lọ́wọ́. Ó ṣe ní láàánú, wọ́n rí òkú yìí nílẹ̀ látàrí bí àwọn ọmọ èṣù, àwọn ọmọ wùrùbísà níbi wọ́n ṣe jí gbé o. Ṣùgbọ́n nígbẹ̀yìngbẹ̀yìn ńṣe ni wọ́n pàyà oníyàá. Ìyá yìí ló sì jẹ́ pé ó ń tọ́mọ lọ́wọ́. Ìròyìn yẹn ó bani lọ́kàn jẹ́, kódà nígbà tí wọ́n máa fi rí ó ti ń rà. Ìròyìn yẹn ó bani lọ́kàn jẹ́. Àkòrí kan náà lélẹ́yìí nínú ìwé ìròyìn The Cable tó sọ pé ní ìpínlẹ̀ Borno, èyí iléeṣẹ́ ológun ó dóòlà àwọn ọmọ akẹ́kọ̀ọ́ Chibok méjì tí àwọn Boko Haram tí wọ́n jí gbé o. Ìròyìn yẹn ló ń sọ pé ajé wúlọ́dà ẹ mú jáde wá kí n dákọ fún ọpẹ́lọpẹ́ Ọlọ́run o tó yọ wá o. Ẹ gbọ́ nínú ìwé ìròyìn The Cable láàárọ̀ òní. Bákan náà, mo ti tún náwó mú ìwé ìròyìn The Punch padà tó ń sọ pé ó mà ṣe o, ní ìpínlẹ̀ Ọ̀ṣun ọwọ́ bá àwọn ọ̀daràn. Ọpẹ́lọpẹ́ Ọlọ́run tó wà lára tó wà lẹ́yìn ẹni tí wọ́n fẹ́ pa yìí, ṣùgbọ́n nígbẹ̀yìngbẹ̀yìn ọwọ́ pálábá wọn ségi o. Ọwọ́ àwọn òṣìṣẹ́ ẹ̀ṣọ́ aláàbò, ọwọ́ wọn ti ba àwọn ọ̀daràn méjì ní bí wọ́n ṣe fẹ́ pààyàn kan. Ìròyìn eléyìí náà, àkòrí rẹ̀ ó jẹyọ nínú ìwé ìròyìn Daily Post tó ń sọ pé ní ìpínlẹ̀ Borno, ní ìpínlẹ̀ ní orílẹ̀-èdè Burkina Faso, ẹnu mi àgbo jàre, wọ́n dáná sun ọmọ orílẹ̀-èdè Nàìjíríà, wọ́n dáná sun wọn o látàrí àwọn wàhálà tí wọ́n ń kojú níbi wọ́n ṣe ń fi wọ́n ṣe òwò nàbì. Àwọn tó sì pa wọ́n yìí náà jẹ́ ọ̀rẹ́kùnrin wọn o. Àwọn tí wọ́n pa yìí ni wọ́n jẹ́ àwọn obìnrin méjì. Ìròyìn yẹn ó bani lọ́kàn jẹ́ púpọ̀ púpọ̀. Àkòrí kan náà lélẹ́yìí, ọ̀rọ̀ burúkú tó ń tẹ̀rín níbi tí a ti kà nínú ìwé ìròyìn Daily Trust tó sọ pé látàrí pé gbogbo àwọn ọmọ tí mò ń bí wọ́n jẹ́ obìnrin, mo bí obìnrin mẹ́ta, ọkùnrin kan, ṣùgbọ́n nígbẹ̀yìngbẹ̀yìn ńṣe lọ́kọ mi ló kórìíra mi o, ó lóun ò fẹ́ mi mọ́, ńṣe ló kẹ́rù mi dànù. Ilé ẹjọ́ o, ẹ pín wa níyà kó ní kálukú máa lọ o. Ìwé ìròyìn Daily Trust ló sì ní ìròyìn yẹn láàárọ̀ òní. Bákan náà ni mo náà mú ìwé ìròyìn Daily Independent níbi tí a ti kà ní àkòrí níbẹ̀ tó sọ pé ní ìpínlẹ̀ Anambra, àwọn ọmọ èṣù, àwọn ọmọ kàṣágà wòrùbíṣà onísùmọ̀mí ajínigbé, wọ́n tún pa àwọn ọlọ́pàá mẹ́ta o. Àwọn ọmọ èṣù, kólúwa kó ṣàánú wa nílẹ̀ Nàìjíríà. Bákan náà, àkòrí kan lélẹ́yìí níbi tó ti jáde nínú ìwé ìròyìn New Telegraph tó ń sọ pé agbẹjọ́rò mi ló fún mi ní ọ̀nà ní ọ̀rọ̀ àmọ̀ràn pé kí n fi mílíọ̀nù 10 náírà kí n fún àwọn ọlọ́pàá kí wọ́n dẹ́kun àti mú mi o. Ògùnná gbòǹgbò afiniṣètùtù ọ̀la ní èyí tí wọ́n mú ní ìpínlẹ̀ Ògùn, òun ló ń kà bòròbò bẹ́ẹ̀ láàárọ̀ òní. Ẹ gbọ́ nínú ìwé ìròyìn New Telegraph. Ọlọ́wọ́ bọ́tìnì mi sún mi sókè díẹ̀, jẹ́ kí n dátọ́ mi kó tó di pé a máa wá wọnú kùnkùndùn ìròyìn lónísànsàn. Ẹ ṣeun, ẹ kú kalẹ̀.
Thousands have been disappointed severally in their bid to seek greener pasture. To those agency business, that is not our case at Tausaf Travels and Tour. We have in-depth details successfully with us and secure in the world. Do you want permanent residential tourism visa? Places like Europe, America, Asia, deal to us at Tausaf Travels and Tour. Our expertise speaks volume for us. Let's process and secure USA.
Canada, a twinkle of an eye. We offer Hajj and Umrah services to our Muslim faithfuls. What consult us at number 9 Sholanke Street, Roy Hotel, Abiola Way, up to 733 0900 or 0806 578 406. Money. Pay for peace of mind. Talk to Tausaf Travels and Tour. Thousands have been disappointed.
Gbogbo aláfẹ́ gbayì tó fẹ́ wọṣọ yìí ló ń kọjá lọ sí House of Ziana, the name we talk of top notch fashion, quality materials and class. House of Ziana lẹ́tí máa Egypt and Mali clothing, Dubai designer bags lóríṣiríṣi, àwọn ìtẹ̀lẹ̀ bàtà tó jiná tí wọ́n fa wọ original ṣe, àwọn aago kájọ́ tó ń designer sunglasses and perfumes, pẹ̀lú àwọn gbogbo nǹkan tóbi ìrìn àsìkò fi ń gbáfẹ́ lògbà. Ojú mi ń ṣe kámi-kàmi-kámi, èmi ni omi ni ó mú gbogbo ẹ̀yin tẹ́ gbòógì gbọ́npa fashion tẹ́ wá nílò jàlábíà, hijab àti àbáyà lóríṣiríṣi. House of Ziana ó ti rí gbogbo ẹ̀ rà. House of Ziana Ọlọ́run Ṣògo, adjacent Film Church, Agape Parish, Ọlọ́run Ṣògo. Instagram, House of Ziana, 08165688618. Ziana, ilé ìtajà tá a ti ń tojú lówó aṣọ àti nǹkan aṣaralóge tí ń gbé ní.
Ẹ káàbọ̀ padà. Ojú ń tó níròyìn, ìròyìn lójú ń tó ní ìkànnì Ẹ̀yámòye TV and Radio nílùú Abẹ́òkúta. Ẹ má gbàgbé, ẹ darapọ̀ mọ́ wa lórí ìkànnì Facebook, ẹ darapọ̀ mọ́ wa lórí ìkànnì YouTube, lórí TikTok, lórí Instagram àti lórí gbogbo àwọn ìkànnì ayélujára pátápátá la wà. Ẹ má gbàgbé, ẹ wá darapọ̀ mọ́ wa ká bá yín polówó ọjà yín, kí àwọn èèyàn kí wọ́n lè bá yín ná. Ọmọ alájẹ ni wá, lágbára Ọlọ́run, òkèlè wa á pọ́n dòǹdẹ̀ fọ́bí àdídùn. Láì fàkókò ṣòfò, káwá kan lu kùnkùndùn ìròyìn lóní sàn-án, níbi tí mo ti mú ìròyìn àkọ́kọ́ mi nínú ìwé ìròyìn The Punch, níbi tí a ti rí kà níbẹ̀ pé Ilé Ìgbìmọ̀ Aṣòfin ní ìpínlẹ̀ Imo ní àná òde yìí ló ti pe àwọn aṣòfin méjì kan padà lẹ́yìn ọdún kan àbọ̀ ní èyí tí wọ́n ti lé wọn dànù kúrò nínú ilé ìgbìmọ̀ náà. Ṣùgbọ́n nígbẹ̀yìngbẹ̀yìn ní àná òde yìí, wọ́n ti bójú àánú wò wọ́n. Ṣé kárìnkápọ̀ yíyẹni yíyẹni, bí a bá sì jà, dandan ni ká ṣe ìbálàjà padà. Àwọn aṣòfin náà tí ọ̀rọ̀ kan náà ni aṣòfin Òkè Oyekama àti Ekene Ndomule. Oyekama yìí ní èyí tó ti gbà kan jẹ́ igbákejì agbẹnusọ nílé ìgbìmọ̀ aṣòfin náà, àti Ndonumele tó ti fìgbà kan jẹ́ aṣojú ọmọ ilé ìgbìmọ̀ léyìí tó kéré jù ni wọ́n pè wọ́n padà ní àná òde yìí, lákòókò tí ẹsẹ̀ ọmọ ilé pé ṣibáṣibá nílùú Òwèrì tí í ṣe olúlu ìpínlẹ̀ Imo. Wọ́n lé wọn dànù ní ọjọ́ 8 oṣù kọkànlá ọdún 2021 pẹ̀lú ẹni tó jẹ́ agbẹnusọ nílé ìgbìmọ̀ náà, ìyẹn Paul Emezim, ní bí wọ́n ti yọ wọ́n nípò ní ọjọ́ kan náà tí wọ́n ní eégún wọn kò gbọ́dọ̀ ṣẹ́rí mọ́ nílé ìgbìmọ̀ ọ̀hún. Wọ́n pinnu láti pe àwọn èèyàn náà padà látàrí ìgbésẹ̀ ní èyí tí àwọn ìgbìmọ̀ alábẹ́sẹ́kẹ́lé gbé ní èyí tí aṣáájú ọmọ ilé ìgbìmọ̀ náà ní èyí tó pọ̀ jùlọ ní bó ti mú ọ̀rọ̀ náà wá sí ilé ìgbìmọ̀ náà wípé kí ilé ìgbìmọ̀ kó jèbùrẹ́ awo olùgbẹ̀bẹ̀ kí wọ́n ṣe ìbálàjà láàrin àwọn tí wọ́n lé dànù nígbà náà. Aṣáájú náà ni ẹni tó ń ṣojú àríwá Òwèrì nílé ìgbìmọ̀ náà, ìyẹn Kayano Onyebuchi. Ó jẹ́ kó di mọ̀ pé pẹ̀lú gbogbo wàhálà òun rògbòdìyàn ní èyí tí ó ṣẹlẹ̀ nígbà náà tí wọ́n fi lé àwọn ènìyàn náà kúrò, ṣùgbọ́n nígbẹ̀yìngbẹ̀yìn wọ́n ti pè wọ́n padà ní àná òde yìí. Wọ́n ní kí wọ́n padà sí ẹnu iṣẹ́ wọn. Láti mọ kúlẹ̀kúlẹ̀ ìròyìn yìí, ìwé ìròyìn The Punch ló ní púpọ̀ ẹ̀ láàárọ̀ òní. Bákan náà ni mo tún náwó mú ìwé ìròyìn The Punch tó ń sọ wípé ẹni tí kò rọṣẹ láti fọṣọ, dandan ni o Kó wọṣọ tó gìràn, ẹni tí kò ràtùpà sílé, tó bá dalẹ́, ó di dandan kó sùn lóòkùnkùn bírímù bírímù. Adá fún ìròyìn eléyìí níbi tí a ti kà á nínú ìwé ìròyìn The Punch náà pé iléeṣẹ́ mọ̀nàmọ́ná lẹ́kùn ti ilẹ̀ Ìbàdàn ní èyí tí ọwọ́jà rẹ̀ dé àwọn ìpínlẹ̀ tó pèsè ìmọ́lẹ̀ fún ló ti jẹ́ kó di mímọ̀ báyìí pé láti oṣù tó ń bọ̀ lọ, ó máa di pókí o, ẹ̀kún ajá. Wọn ní látàrí àwọn gbèsè òbítíbitì ní ètí àwọn oníbàárà jẹ. Wọn ní nítorí náà, láti oṣù tó ń bọ̀ lọ, kò ní sí iná o. Wọ́n ní àwọn yóò pa iná náà ní gbogbo àwọn ìpínlẹ̀ náà, tó jẹ́ pé gbogbo ìpínlẹ̀ yìí ló máa wà lókùnkùn gbérémù gbérémù látàrí gbèsè tí wọ́n jẹ tí wọn kò sanwó. Àjọ IBEDC yẹn, àjọ tó ń píná ní ilẹ̀ Ìbàdàn lọ́hùn-ún, wọ́n jẹ́ kó dimọ̀ pé òun máa yọ wáyà tó gbéná wá láti ibi tó jẹ́ orísun tí òun ti ń mú iná wá láti orílẹ̀-èdè Nàìjíríà o. Ó ní èyí rí bẹ́ẹ̀ níbi àwọn aráàlú níbi wọ́n ṣe kọ̀ tí wọn kò san àwọn gbèsè wọn tó ti wà nílẹ̀ léyìí tó sì ti di láńpeléke báyìí. Àjọ náà jẹ́ kó di mímọ̀ pé àwọn oníbàárà tí ọ̀rọ̀ kàn náà ni àwọn tó wà ní ìpínlẹ̀ Kwara, ìpínlẹ̀ Ògùn, ìpínlẹ̀ Ọ̀ṣun, ilẹ̀ Ìbàdàn, ìpínlẹ̀ Ọ̀yọ́ àti àwọn apá abìkan ní ìpínlẹ̀ Kogi, tó fi mọ́ ìpínlẹ̀ Èkìtì àti ìpínlẹ̀ Niger o. Nínú àtẹ̀jáde kan lánàá láti ọwọ́ ẹni tó jẹ́ gíwá òun ọ̀gá àgbà fún àjọ náà ní bó ti fi lé àwọn oníròyìn lọ́wọ́ nílùú Ìlọrin, ìyẹn gíwá ọ̀gá àgbà náà tí wọ́n porúkọ rẹ̀ ní Kingsley Àtìfè, ó ní gbogbo àwọn oníbàárà yìí ni wọn kò ní rí náà lò látàrí gbèsè ní èyí tó wà nílẹ̀ tí wọn kò sì bìkítà láti san o, tó fi mọ́ àwọn iléeṣẹ́ ìjọba kan. Wọ́n ní gbogbo wọn, òkùnkùn birimùbirimù náà máa wà láti oṣù tó ń bọ̀ lọ. Ìròyìn yẹn ló sọ pé ẹ lọ sanwó náà o, àní sùn lókun. Ìwé ìròyìn The Punch ló sì ní púpọ̀ ìròyìn eléyìí láàárọ̀ òní. Bákan náà ni mo ti tún náwó mú ìròyìn míì tí ó ń sọ wípé ìjọba àpapọ̀ orílẹ̀-èdè Nàìjíríà, wọ́n ti sọ̀rọ̀ ní ètò ní ṣe pẹ̀lú ọ̀rọ̀ iná mọ̀nàmọ́ná o, níbi àti kà tó ń sọ wípé ìjọba àpapọ̀ orílẹ̀-èdè Nàìjíríà ní àná wọ́n ti sọ̀rọ̀ o pé à ń lo iná mọ̀nàmọ́ná yàfùnyàfùn bó ṣe wù wá nílẹ̀ Nàìjíríà ni o. Wọ́n ní eléyìí tó sì jẹ́ pọ́kú lówó ẹ̀ là ń lò léyìí tí kìí ṣe pé ọ̀hán gógó o bí ti àwọn orílẹ̀-èdè tó kù. Ó ní kò sí eléyìí tí a lè fi ṣàkàwé gbogbo àwọn orílẹ̀-èdè tó kù. Ó ní kí a lọ ṣèwádìí rẹ̀ wò, ká gbé sẹ́gbẹ̀ẹ́ ara wọn wò. Ó ní ó jura wọn lọ, kókó ọrùn kì í ṣẹgbẹ́ gẹ̀gẹ́ ọrùn bẹ́ẹ̀ kẹ̀, bí ikú bá ń sọ̀rọ̀, àrùn ò gbọ́dọ̀ gbìn o. Oníyọ̀tọ̀mẹ̀ la wà lórílẹ̀‐èdè Nàìjíríà látàrí àwọn iṣẹ́ takuntakun ní èyí tí ìjọba àpapọ̀ orílẹ̀‐èdè Nàìjíríà ń ṣe ní sísan owó ìrànwọ́ lórí owó iná mọ̀nàmọ́ná tí à ń lò. Alákòóso fún ọ̀rọ̀ iná mọ̀nàmọ́ná nílẹ̀ Nàìjíríà, ìyẹn Abubakar Aliyu, ló ṣàlàyé ọ̀rọ̀ yìí nílùú Àbújá tí í ṣe olú ilẹ̀ Nàìjíríà o. Ó sọ̀rọ̀ yìí lákòókò tó ń sọ̀rọ̀ pẹ̀lú ìgbìmọ̀ alábẹ́sẹ́kẹ́lé nílé ìgbìmọ̀ lórí ọ̀rọ̀ iná mọ̀nàmọ́ná pẹ̀lú àwọn tí wọ́n jẹ́ olórí kànrìnkànrìn ní ẹlẹ́kàjẹ̀ka gbogbo. Ó ní ọpẹ́lọpẹ́ pé ìjọba àpapọ̀ orílẹ̀-èdè Nàìjíríà ń san owó ìrànwọ́ lórí iná mọ̀nàmọ́ná ló jẹ́ kó rọrùn bẹ́ẹ̀ o. Ó ní ti orílẹ̀-èdè Nàìjíríà ló rọrùn jùlọ ní gbogbo àgbáyé, nítorí pé owó gegerege ni àwọn orílẹ̀-èdè tó kù ni wọ́n ń san o fún iná mọ̀nàmọ́ná tí wọ́n ń lò lọ́hùn-ún. Ní ká gbé sí ẹ̀gbẹ́ ara wọn o, orílẹ̀-èdè Nàìjíríà ló jẹ́ pé àwọn ni wọ́n san owó pọ́kúlówó ẹ̀. Ó ní pẹ̀lú iṣẹ́ takuntakun tí ìjọba àpapọ̀ orílẹ̀-èdè Nàìjíríà ṣe nípa sísan owó ìrànwọ́ yìí, ó ní eléyìí ló fà á tí ó fi rí bẹ́ẹ̀. Ó ní pẹ̀lú bí ìjọba àpapọ̀ ṣe ń gbìyànjú láti máa san owó yìí, bákan náà ni ó rọ àwọn aráàlú tó fi mọ́ àwọn oníbàárà pé látàrí pé ìjọba àpapọ̀ ti sanwó ìrànwọ́, ó ní níwọ̀nba owó tó wá kù tí oníkálukú yẹ kó san fún àwọn iléeṣẹ́ mọ̀nàmọ́ná yìí, ó ní kí wọ́n má ṣàfihàn o láti rí i pé wọ́n san owó mọ̀nàmọ́ná yìí kí àwọn aráàlú àti àwọn iléeṣẹ́ gbogbo kí wọ́n bá lè rí iná lò. Ìwé ìròyìn The Punch ló sì ní púpọ̀ ìròyìn eléyìí Láàárọ̀ yìí, ọlọ́wọ́ bọ́tìnì mi sómi sókè díẹ̀ nìkan. Ẹ káàbọ̀ padà. Ojú tó níròyìn, ìròyìn lójú tó ní ìkànnì Ìyámọ̀yé TV and Radio nílùú Abẹ́òkúta. Ẹ má gbàgbé, ẹ lè darapọ̀ mọ́ wa lórí ìkànnì Facebook, lórí YouTube, lórí TikTok, lórí Instagram, tó fi mọ́ gbogbo àwọn ìkànnì tó kù gbogbo ńlá wa ní ibi tí a ti mú wá sí etí ìbò wa lọ́lọ́kan òjọ̀kan. À ń tẹ̀síwájú lórí ìròyìn ojú tó ní ìkànnì Ìyámọ̀yé. Oníṣòkèṣodò aráalé àdán kò ṣekú kò ṣẹyẹ, aṣọ tún ṣòsì má bàbí kan jẹ́, ìròyìn kọ́ là ń fẹ́, ẹ pọ̀ sókè rajà. Adíá fún ìròyìn yìí níbi tí a ti kà á nínú ìwé ìròyìn The Punch pé ẹni tó jẹ́ alága nínú ẹgbẹ́ òṣèlú New Nigeria People's Party, yẹn NNPP, ní ìpínlẹ̀ Ògùn wa níbí báyìí, ìyẹn Sunday Ọ̀gẹ́ni Ọlápọ̀sí, àti alága nínú ẹgbẹ́ òṣèlú NNPP yìí kan náà ní ìpínlẹ̀ Delta, ìyẹn Efe Tóbọ̀, ni wọ́n ti lé dànù tèfètèfè báyìí tí wọ́n ti yọ wọ́n kúrò nípò. Wọ́n jẹ́ kó di mọ̀ pé eégún wọn kò gbọdọ̀ ṣẹyọ mọ́ nínú ẹgbẹ́ òṣèlú náà, kí wọ́n kúrò nínú ẹgbẹ́ látàrí àwọn ìwà kò tọ́ tí wọ́n ń hù níwà tó sì lòdì sí òfin ẹgbẹ́ o. Ìgbìmọ̀ ìṣàkóso ẹgbẹ́ òṣèlú náà nílẹ̀ Nàìjíríà ló lé wọn dànù tèfètèfè ní àná òde yìí. Ọ̀gẹ́ni ní èyí tí ẹnu ti ń kùn tipẹ́tipẹ́, ó ṣe àwọn ohun kò tọ́ nípa ṣíṣe owó ní ìṣekúṣe, ní pàtàkì pẹ̀lú bí ó ṣe hùwà ní èyí tó tako ẹgbẹ́ náà lákòókò ètò ìdìbò sípò gómìnà ní èyí tó wáyé ní ìpínlẹ̀ Ògùn wa níbí báyìí. Àná òde yìí ní àwọn ìgbìmọ̀ ṣàkóso ẹgbẹ́ náà ni wọ́n jókòó nílùú Àbújá tí wọ́n sì rò wípé yíyọ ló yẹ kí àwọn yọ kúrò ní ẹgbẹ́, tó fi mọ́ eléyìí tí ó jẹ́ akẹgbẹ́ rẹ̀, ìyẹn Efe Túbọ̀, ní ìpínlẹ̀ Delta lọ́hùn-ún. Akọ̀wé ìpolongo fún ẹgbẹ́ náà nílẹ̀ Nàìjíríà lápapọ̀, ìyẹn Ọ̀mọ̀wé Ago Major, ló kéde ìyọnípò àwọn alága náà o nínú àtẹ̀jáde ní èyí tó fi léde fún àwọn oníròyìn ní àná òde yìí. Ó ní lẹ́yìn ọ̀pọ̀lọpọ̀ ìjíròrò láàrin àwọn ìgbìmọ̀ ṣàkóso ẹgbẹ́ náà nílẹ̀ Nàìjíríà, ó ní wọ́n ti lé wọn dànù. Ó ní lẹ́nu, ó ní lẹ́kùn ti àwọn eléyìí tí wọ́n jẹ́ aṣojú náà nílẹ̀ Nàìjíríà, ó ní nígbà tí wọ́n ṣèpàdé tán ni wọ́n pinnu wípé àlédànù tèfètèfè ni o. Ó ní eléyìí lórí bẹ́ẹ̀ pẹ̀lú àwọn ìwà tó lòdì sófin ẹgbẹ́ náà, tó sì ṣàpèjúwe ohun tí wọ́n hù níwà yìí gẹ́gẹ́ bí ohun tó ti ní lójú púpọ̀ púpọ̀ fún ẹgbẹ́ náà. Ó ní Ọ̀gìnní tó jẹ́ alága ẹgbẹ́ òṣèlú NNPP ní ìpínlẹ̀ Ògùn, ó ní ńṣe ló lọ ńlẹ̀ dí àpò pọ̀ mọ́ àwọn ẹgbẹ́ olóṣèlú mìíràn nítorí owó lákòókò ètò ìdìbò sípò gómìnà. Ìwé ìròyìn The Punch ló sì ní púpọ̀ ìròyìn yìí láàárọ̀ òní. Bákan náà ni mo ti tún náwó mú ìròyìn mìíràn tó ń sọ pé aráyé ní bójú bá rí ẹnu adákẹ́, ọmọ ádámọ̀ ní bójú bá rí ó yẹ ká má sọ̀rọ̀. Bí oníròyìn bá wá rí ìṣẹ̀lẹ̀ tí kò rù fáráàlú, ṣé kò ti fìlú sínú òkùnkùn bírímù bírímù? Bí kábíyèsí bó bá fẹ́ ṣe ohun tó lápẹẹrẹ, ó di dandan o kó ké sí alátòótó pé òun fẹ́ báráàlú sọ̀rọ̀. Atótó arére rèé, atótó arére rèé, ọba fẹ́ sọ̀rọ̀, ọba fẹ́ sọ̀rọ̀, kí àwọn aráàlú kí wọ́n lè mọ ohun tí ọba ń sọ. Ajá fún ìròyìn yìí níbi tí a ti kà pé àjọ kan léyìí tí wọ́n ń pe orúkọ àjọ náà ní the Center for Transparency Advocacy, tó fi mọ́ àwọn akẹ́kọ̀ọ́ jáde nílé ẹ̀kọ́ ifáfitì ti ìlú Calabar, ni wọ́n ti kàn sí ìjọba àpapọ̀ orílẹ̀-èdè Nàìjíríà wípé kí wọ́n rí dájú pé ààbò tó péye wà fún àwọn òṣìṣẹ́ oníròyìn lórílẹ̀-èdè Nàìjíríà. Wọ́n ní ní báyìí ó ti wá di ọ̀ranyàn aráalé túláàsì pẹ̀lú ìgbésẹ̀ akínhùn ní èyí tí ìjọba àpapọ̀ gbọ́dọ̀ gbé láti máa dáàbò bo àwọn oníròyìn nílẹ̀ Nàìjíríà. Wọ́n ní nítorí pé iṣẹ́ aráàlú ni àwọn oníròyìn ṣe o. Wọ́n ní pẹ̀lú bí àwọn èèyàn kan ṣe máa ń kọlu àwọn iléeṣẹ́ ìròyìn.
Àti àwọn oníròyìn. Wọ́n ní eléyìí kò lè yẹ kó rí bẹ́ẹ̀ o, torí pé ohun ìtìjú gbáà ló jẹ́ o, àti pé bíi pé èèyàn ń fi ẹ̀tọ́ ọmọ èèyàn ń tẹ ẹ̀tọ́ ọmọ ènìyàn lójúmọ́lẹ̀ ní àwọn ìwà burúkú báwọn yìí. Àwọn ẹgbẹ́ méjèèjì yìí ní èyí tí wọ́n sọ̀rọ̀ papọ̀ pẹ̀lú ìpàdé kan léè tí wọ́n ṣe pẹ̀lú àwọn oníròyìn nílùú Àbújá ní àná láti fi sàmì sí àyájọ́ àwọn oníròyìn lágbàáyé fún ti ọdún yìí. Wọ́n fi àìdùnnú wọn hàn níbi àwọn kan ṣe máa ń kọlu àwọn oníròyìn àti àwọn iléeṣẹ́ ìròyìn káàkiri. Wọ́n ní irú eléyìí kò bójúmu o. Wọ́n jẹ́ kó di mọ̀ pé ohun burúkú gbà ni o, àti pé kí ìjọba àpapọ̀ kí wọ́n gbé ìgbésẹ̀ akin láti máa dáàbò bo àwọn oníròyìn àti iléeṣẹ́ wọn. Bákan náà ni wọ́n rọ ìjọba láti pèsè àyíká tó dára fún àwọn oníròyìn láti ṣiṣẹ́ wọn pẹ̀lú ìfọ̀kànbalẹ̀ òun rọrùn, pẹ̀lú ọ̀rọ̀ pé kí wọ́n máa fún àwọn oníròyìn ní owó tó yẹ o láti lè jẹ́ wípé yóò jẹ́ ìrànwọ́ fún wọn ní ṣíṣe iṣẹ́ wọn. Ṣé owó ní kókó nínú gbogbo ohun tí a bá ń ṣe o? Ìwé ìròyìn Vanguard ló sì ní púpọ̀ ìròyìn láàárọ̀ òní. Ẹ jẹ́ tó dájọ́ tọ́mì díẹ̀ ná ká tó tún tẹ̀síwájú lórí ìròyìn ojú tó ní ìkànnì Ìyámọ̀yì TV and Radio nílùú Abẹ́òkúta.
Gbogbo aláfẹ́ tó sọ yìí ṣoge tó bágbà mu ló ń kọjá lọ sí House of Ziana. House of Ziana, the name I know, not fashion, quality materials and class. House ẹ̀ ti máa rójúlówó Turkey wears, Egypt and Malaysia clothing, Dubai bags lóríṣiríṣi, àwọn ìtẹ́ bàtà jìnnà tí wọ́n fa wọ original ṣe, àwọn aago kájọ́ tó ń ka wákàtí ọjọ́, designer glasses and films pẹ̀lú àwọn gbogbo fi ń gbafẹ́ lògbà. Mo débẹ̀, ojú mi ń ṣe kámi-kàmì-kámi. Ẹni ò mú gbogbo ẹ̀yin mùsùlùmí ẹlẹ́sìn tẹ́ gbòógè gbọ́npa fashion tẹ́ wà ló jàlábíà, hijab àti àbáyà ló of Ziana lẹ́ẹ̀ tí rí gbogbo ẹ̀rà. House of Ziana wà ní 50 Ṣògo Road, adjacent Redeemed Church, Agape Parish, Ọlọ́run Ṣògo, Abẹ́òkúta. House of Ziana, 08165688618. Ziana, ilé ìtajà tá a ti ń tojúlówó aṣọ àti ètí ń gbé ní níyì. Gbogbo aláfẹ́.
Thousands point several in the bid to see greener pasture abroad. To those who work in the traveling agency business, it is a rocket science. At Tausaf Travels and Tour, we have in-depth detail without stress, help you process and secure your visa to anywhere in the world, into residential visa and tourism visa, student visa to places like Europe, America, Asia, Africa. It's Tausaf Travels and Tour. Brings an expert speaks volume for us. Let's process and secure visa for you to UK, USA, and Canada. We then offer Hajj and Umrah services to our Muslim faithful. What are you waiting for at number 9 House of Central Mosque, Sholanke Street, behind Larta, 0802 0900 or 0880. Stop wasting money. Talk to Tausaf Travels.
Ẹ káàbọ̀ padà. Ojú tó níròyìn, ìròyìn lójú tó ní ìkànnì Ìyámọ̀yì TV and Radio nílùú Abẹ́òkúta. Ẹ ṣeun ṣeun bí ẹ ṣe ń darapọ̀ mọ́ wa. Ìròyìn eléyìí ló jẹ́ ìròyìn tí ó bani lọ́kàn jẹ́ púpọ̀ púpọ̀, níbi a ti rí kà pé òkú kan tó jẹ́ obìnrin tó ń tọ́ ọmọ lọ́wọ́ ni wọ́n ti rí báyìí. Òkú yìí ni wọ́n ń pe orúkọ rẹ̀ ní Kẹ́hìndé Jibril, ní eléyìí tí àwọn ọmọ ìṣú alùsì, ìyẹn àwọn ajínigbé tí wọ́n jí gbé ní àdúgbò kan tí wọ́n ń pe orúkọ àdúgbò náà ní Àgọ́ Ọjà níjọba ìbílẹ̀ Asa ní ìpínlẹ̀ Kwara lọ́hùn-ún. Ìròyìn jẹ́ kó di mọ̀ pé àná tí ṣe Ọjọ́bọ̀ ni wọ́n rí òkú náà lójú ọ̀nà Òjòkú lẹ́yìn ọ̀pọ̀lọpọ̀ akitiyan àwọn èèyàn láti dóòlà rẹ̀ kúrò lọ́wọ́ àwọn iléṣù tí wọ́n jí gbé yìí. Bákan náà Ní ìròyìn ṣàlàyé pé wọ́n ti sin òkú yìí ní ìlànà ẹ̀sìn Mùsùlùmí. Ẹnìkan tí wọ́n ń pe orúkọ rẹ̀ ní Oríyọmí Babátúndé ní èyí tí àwọn ajínigbé jí gbé lọ́jọ́ yìí kan náà pẹ̀lú Kẹ́hìndé Jibril, òun náà farapa púpọ̀ púpọ̀ tí wọ́n sì gbìyànjú láti gbé lọ sí ilé ìwòsàn fún ìtọ́jú pé bóyá ó lè yè, ṣùgbọ́n ó ṣe ní láàánú pé nígbẹ̀yìngbẹ̀yìn kò wé èké kò sẹ̀, bẹ́ẹ̀ ni kò ha eléru sungi o. Ìròyìn jẹ́ kó di mọ̀ pé ọkùnrin náà ó kú sílé ìwòsàn níbi tí wọ́n gbé lọ. Ìròyìn ṣàlàyé pé àwọn mọ̀lẹ́bí ẹni yìí wọ́n ti san díẹ̀ lára àwọn owó ní èyí tí àwọn eléṣù ènìyàn yìí tí wọ́n ń béèrè fún. Wọ́n jẹ́ kó di mọ̀ yìí pé mílíọ̀nù 6 owó náírà ni àwọn máa gbà lọ́wọ́ àwọn mọ̀lẹ́bí Kẹ́hìndé Jibril yìí, ṣùgbọ́n àwọn mọ̀lẹ́bí yìí wọ́n jà raburabu níbi wọ́n ṣe san díẹ̀ lára àwọn owó yìí, tó sì jẹ́ pé nígbẹ̀yìngbẹ̀yìn àwọn eléṣù ènìyàn yìí kan náà ńṣe ni wọ́n tún pa obìnrin yìí. Ó bani lọ́kàn jẹ́ púpọ̀ púpọ̀. Ìwé ìròyìn The Punch ló sì ní ìròyìn yẹn láàárọ̀ òní. Bákan náà ni mo tún náwó mú ìròyìn eléyìí níbi tí a ti kà pé ọwọ́ àwọn òṣìṣẹ́ ẹ̀ṣọ́ aláàbò Àmọ̀tẹ́kùn ní ìpínlẹ̀ Ọ̀ṣun, ọwọ́ wọn ti tó àwọn ọ̀daràn méjì kan níbi wọ́n ṣe ń gbìyànjú láti gbẹ̀mí ẹnìkan. Ẹni tí wọ́n fẹ́ pa yìí ni wọ́n pe orúkọ rẹ̀ ní Lateef Sikiru. Ìròyìn jẹ́ kó di mọ̀ pé wọ́n fẹ́ pa Sikiru ní ìlú Apòmù. Orúkọ àwọn ọmọ ìṣù tí wọ́n fẹ́ pa ẹni ẹlẹ́ni yìí ni wọ́n ń pe orúkọ wọn ní Nọ́fíù Bíọ́dún tó jẹ́ ẹni ọdún 21 àti ìkejì rẹ̀ tí wọ́n jọ ń ṣiṣẹ́ láabi léè tí wọ́n ń pe orúkọ tirẹ̀ ní Tìjàní Dàda, ẹni 30 ọdún. Ìròyìn ṣàlàyé pé ọwọ́ bá àwọn ọ̀daràn náà látàrí ẹ̀sùn ní èyí tí wọ́n lọ fi sọ fún iléeṣẹ́ Àmọ̀tẹ́kùn nípa àwọn ọ̀daràn náà. Ìṣẹ̀lẹ̀ náà ló wáyé níjọba ìbílẹ̀ Ìṣọ̀kan ní ìpínlẹ̀ ọ̀hún. Gẹ́gẹ́ bí àtẹ̀jáde láti ọwọ́ ẹni tó jẹ́ alukoro fún àjọ Àmọ̀tẹ́kùn ní ìpínlẹ̀ náà níbo ti fi léde nílùú Òṣogbo ní àná, ó ní ọwọ́ bá àwọn ọmọ ìṣù ọ̀daràn náà láàrin ìlú Apòmù níbi tí oníkálukú wọn ti ń sá káàkiri. Nígbẹ̀yìngbẹ̀yìn ọwọ́ bà wọ́n. Bákan náà ni wọ́n tún fà wọ́n lé iléeṣẹ́ ọlọ́pàá lọ́wọ́ láti tẹ̀síwájú nínú iṣẹ́ ìwádìí. Gẹ́gẹ́ bí ọ̀rọ̀ tí àwọn ọ̀daràn náà rò, ọ̀daràn Tìjàní ó jẹ́ kó di mọ̀ wípé òun yá ẹnìkejì òun ní ìbọn, tó sì jẹ́ wípé ńṣe ló sọ fóun nígbà náà pé òun fẹ́ fi ìbọn náà, òun fẹ́ fi pa ẹran ọ̀gbẹ́ni òun. Ó ní òun yá Nọ́fíù ní ìbọn láì mọ̀ wípé Nọ́fíù yìí ọmọ èèyàn ló ń fi ìbọn tó yá ló fi ń dọdẹ ò. Ṣùgbọ́n nígbẹ̀yìngbẹ̀yìn ọwọ́ ti bà wọ́n, wọ́n sì ti wà ní àkóló àwọn ọlọ́pàá fún iṣẹ́ ìwádìí síwájú sí i. Bákan náà ni mo tún mú ìròyìn eléyìí níbi tí a ti kà á, tó sì jẹ́ pé ìròyìn yẹn ló jẹ́ eléyìí tí ó bani lọ́kàn jẹ́, níbi tí a ti kà á pé ìránṣẹ́ Ọlọ́run kan nínú ìjọ àjọ Àgùdà ló ti jẹ́ kó di mímọ̀ pé wọ́n ti dáná sun àwọn ọmọ orílẹ̀-èdè Nàìjíríà méjì kan. Àwọn tí wọ́n dáná sun yìí ni wọ́n jẹ́ ọmọbìnrin, wọ́n dáná sun wọ́n, àwọn ọ̀rẹ́kùnrin wọn ni wọ́n sì dáná sun wọ́n lórílẹ̀-èdè Burkina Faso. Ìránṣẹ́ Ọlọ́run yìí ó jẹ́ kó di mímọ̀ pé ọjọ́rú ni ìṣẹ̀lẹ̀ náà ló wáyé o. Bákan náà ló fi sójú òpó ìkànnì abẹ́yẹfò rẹ̀ ní àná, ó jẹ́ kó di mímọ̀ wípé wọ́n ti sin àjókù òkú àwọn ọmọ obìnrin náà ní àná. Ìránṣẹ́ Ọlọ́run yìí ó tún sọ̀rọ̀ pé òun máa fi àwòrán àwọn ọmọ náà léde ní òní tí ṣe ọjọ́ Ẹtì, níbi ẹnìkan ti lọ fi àwòrán àwọn ọmọ náà hàn fún àjọ ní èyí tó mójútó àwọn ọmọ orílẹ̀-èdè Nàìjíríà tó wà ní ilẹ̀ òkèèrè yẹn nílùú Burkina Faso lọ́hùn-ún. Níbi ó ti fi léde, ó jẹ́ kó di mọ̀ pé láìpẹ́ láì jìnnà mo máa fi àwòrán àwọn ọmọ wọ̀nyí, òun máa fi léde o. Àwọn ọmọ náà ló wà nílùú Burkina Faso láti máa ṣe òwò nàbì. Ìròyìn ṣàlàyé pé òòyẹ̀ ni àwọn ìkà ènìyàn yìí ni wọ́n dáná sun àwọn ọmọ náà o, tó sì jẹ́ pé àwọn tí wọ́n dáná sun wọ́n yìí ló jẹ́ ni wọ́n jẹ́ ọ̀rẹ́kùnrin wọn o.
Ọ̀kan lára àwọn ọmọ yìí ńṣe ni ìyá rẹ̀ tà á fún obìnrin kan ní èyí tó ń fi wọ́n ṣe òwò nàbì. Eléyìí ó jẹ́ ìròyìn tí ó bani lọ́kàn jẹ́ púpọ̀ púpọ̀. Ìwé ìròyìn Daily Post ló sì ní ìròyìn yẹn láàárọ̀ òní. Ẹ jẹ́ kí n mú ìròyìn eléyìí kí n fi káàdì ìròyìn nílẹ̀ fún tàárọ̀ òní, níbi tí a ti kà pé ọkùnrin kan léyìí tí orúkọ rẹ̀ ń jẹ́ obìnrin kan ẹnu mi àgbò léyìí tí orúkọ rẹ̀ ń jẹ́ Tèmiládé Rasheed ló ti pọ̀ ṣẹ̀ṣẹ̀ déwájú ilé ẹjọ́ ìbílẹ̀ kan ní èyí tó wà ní Màpó nílé Ìbàdàn lọ́hùn pé ní wàrà ṣìṣà kí ilé ẹjọ́ yìí kó jọ̀wọ́ kó fòpin sí ìgbéyàwó tó wà láàrin òun àti ọkọ tòun, nítorí pé pẹ̀lú ohun tí ó farahàn ó tojú ṣara ò wípé ọkọ yìí kò nífẹ̀ẹ́ òun mọ́. Ó ní eléyìí rí bẹ́ẹ̀ látàrí bó ṣe jẹ́ pé gbogbo àwọn ọmọ tí òun bí fún ọkùnrin yìí, gbogbo wọn ni wọ́n jẹ́ obìnrin o, tó sì jẹ́ pé nígbẹ̀yìngbẹ̀yìn Ọlọ́run ṣe òun bí ọkùnrin kan fún ọkọ òun tí gbogbo wọn sì jẹ́ mẹ́rin lápapọ̀. Orúkọ ọkọ yìí ni wọ́n ń pe orúkọ tirẹ̀ ní Adébóyè Rasheed. Ó ní àwọn ẹbí ọkọ yìí ni wọ́n ń ṣàtìlẹ́yìn fún ọkọ òun wípé kó kọ òun sílẹ̀ látàrí wípé gbogbo àwọn ọmọ tí òun bí, gbogbo wọn ni wọ́n jẹ́ obìnrin. Ó ní òun sì bí ọkùnrin kan fún un, ó ní tí gbogbo wọn sì jẹ́ mẹ́rin o. Ó ní pẹ̀lú gbogbo wàhálà yìí náà, síbẹ̀síbẹ̀ náà ọkọ yìí kò nífẹ̀ẹ́ òun mọ́. Ó ní lẹ́yìn náà ni ó lé òun nílé tí ó sì kó ẹrù òun jáde bí ajá o. Ó ní ọmọ kan ṣoṣo tí ó máa ń tọ́jú jùlọ ní eléyìí tí ó jẹ́ ọmọkùnrin láàrin àwọn ọmọ tó kù. Ó ní ṣùgbọ́n àwọn mẹ́ta tó kù tí wọ́n jẹ́ obìnrin, ó ní kò fẹ́ wọn rí o, pẹ̀lú bó ṣe ń ṣe òun àti àwọn ọmọ wọ̀nyí ní ṣìbàláṣìbòlò. Ó ní kí ilé ẹjọ́ kó fún òun láṣẹ láti kó gbogbo àwọn ọmọ yìí sí ọ̀dọ̀ tòun, kí wọ́n sì kàn nípa fún Rasheed tó jẹ́ bàbá àwọn ọmọ wọ̀nyí pé gbogbo àwọn bùkátà tí ó bá ń jẹyọ lórí àwọn ọmọ wọ̀nyí, gbogbo rẹ̀ ni ó gbọ́dọ̀ máa gbọ́ nítorí pé òun ni bàbá wọn. Ṣùgbọ́n nígbà tí òǹdàjọ́ SM Akẹ́tayọ̀ tí òun máa sọ̀rọ̀ ní tirẹ̀, ó ní pẹ̀lú bí nǹkan ṣe ń lọ yìí, kí ìgbẹ́jọ́ yìí kí ó tó tún lè tẹ̀síwájú, àfi kí òun rí àwọn mọ̀lẹ́bí méjèèjì níbi òun ṣe sún ìgbẹ́jọ́ síwájú sí ọjọ́ 26 oṣù tí a wà yìí láti mọ bí ẹjọ́ náà yìí bí yóò ti lọ. Ìwé ìròyìn Daily Trust ló sì ní púpọ̀ ìròyìn yẹn láàárọ̀ yìí. Ebi la máa fi igi gun fún ti àárọ̀ yìí lórí ìròyìn ojú tó ní ìkànnì Ìyámọ̀yé TV and Radio nílùú Abẹ́òkúta. Ẹ má gbàgbé, ẹ lè darapọ̀ mọ́ wa lórí ìkànnì Facebook, lórí ìkànnì YouTube, lórí ìkànnì Instagram, TikTok, gbogbo àwọn social media pátápátá, ibẹ̀ náà ni a fi kalẹ̀ sí. Ẹ wá polówó ọjà yín, ká fi tiwa ká fi gbé tiyín lárugẹ, kẹ́yìn náà kẹ́ tiwa lẹ́yìn. Ẹ má gbàgbé, ẹ tà ní tà kọmọrìnkò kó tó tà. Lágbára Ọlọ́run, àjọṣepọ̀ wa pẹ́pẹ́pẹ́ ni yóò jẹ́, torí pẹ́pẹ́ lówó ṣe nílé àárọ̀. Ó ní ó ṣeun ọlọ́bẹ̀ ṣeun. Ọpẹ́ pàtàkì lọ́wọ́ aránni tí ó ń ṣàtìlẹ́yìn fún wa tí ẹ fi ń rí wa wò nílé kerekete. Bákan náà, Riskat òun ló ń gbé mi wálẹ̀, ló ń gbé mi sókè kí tí ẹ fi ń gbọ́ ohùn nílé. Lágbára Ọlọ́run, lẹ́ẹ̀kan sí, àjọṣepọ̀ wa mọ̀rìnmọ́rin ni yóò jẹ́. Akéwà kú òpin ọ̀sẹ̀. Lágbára Ọlọ́run, òpin ọ̀sẹ̀ yìí á dùn fún wa gbọ̀ngbọ̀n kan sí. Ọládòkè Adéolú lórúkọ tèmi. Èmi lọ́mọba Gúnlóyè bí òyìnbó ogunlẹ̀ ìjọ àgbéṣẹ̀yẹ ọmọ ònàbà méjì lóye. Ẹ ṣeun, ẹ̀lẹ́bẹ̀ wọn.